Gani Adams ń pa ṣégè irọ́ yé. Ààrẹ Ọ̀nà Kakanfò pa fóò àgbákò rọ orí ibú rọ Gani Adams pa. Ó yá, ẹ sọ pé èké ní pẹ̀rú, èpè ní òpòlè, ilẹ̀ dídà ní òpò rẹ o, alájọbí ní òpè ní tó bá dà ní. Gani ti dà wá o, Gani ti dà wá o, ẹni bá dalẹ̀ á bá dẹ̀ lọ, Gani ti dà wá o. Ààrẹ Ọ̀nà Kakanfò, kìràkìtà ò dọ̀là, ká ṣiṣẹ́ bí ẹrú, ìyẹn ò dá nǹkan kan. Ń ròdògùn lè ní ń ròdọ̀gbọ̀n, tó bá dọ̀la, ohun gbogbo lọ́wọ́ orí ni. Èmi àti yín, gbogbo iṣẹ́ tí ìyá bá ṣe, kólúwa fàlùbáríkà sí. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹgbẹ̀lẹ́mùkú rọ́ ni, àgbákò irọ́ ni, orí ibú rọ́lẹ̀ yí lẹ́gùsì ṣé torí olóyè Sunday Igboho náà. I am very sure Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, tẹ́ bá ń gbọ́ voice yín, tẹ́ fẹnu ara yín sọ báyìí, ẹ máa regret pé ṣé fídíò yìí, voice yìí lè bọ́ síta. Kí ló dé? Mo ṣe fídíò ń jọ wò Yorùbá Wuyì, mo sọ, mo ní òṣì Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń bọ̀ tàì, ìwọ Dáúdà tó yẹ kó o dànù sínú igbó tó ń bọ̀ tàì, mo ní wàá kó bá Ààrẹ Ọ̀nà Kakanfò. Voice yìí, àwa ti ní lọ́wọ́ ti lé lọ́dún 2. Àwọn ń sáré jà. Nígbà tí wọ́n jù sí mi láàárọ̀ yìí, mo tún wá fọwọ́ lẹ́rán. Ọbẹ̀ òkín mì níkún àgbà tó bá lè ti tó àsìkò àti iṣu, fùrọ̀ òkín ńlá, ṣùgbọ́n ó dàbí pé ó ti wá ń tó àsìkò àti iṣu báyìí, kí fùrọ̀ ńlá ló kù. Àgbákò irọ́ ń bẹ lẹ́nu Ààrẹ Ọ̀nà Kakanfò. Ah! Eré ibú rọ́ ni. Tẹ bá ń gbọ́ òfò irọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tùhálẹ̀ o, mo gbé fún ẹ, no cap. Tó bá ní no cap, Ààrẹ Gani Ọ̀nà Kakanfò, kí ló dé? Ojoojúmọ́ là ń sọ fáwọn èèyàn wa wípé when a friend stand up suddenly become your enemy, he is never your friend, he is just tired of pretending. Àwa kan mọ̀ wípé ẹ ṣe ọ̀rẹ́ olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho fúnra rẹ̀ mọ̀ pé ẹ kì í ṣe ọ̀rẹ́ òun, ṣùgbọ́n kí ilẹ̀ má bàa dàrú, ká lè bá àárẹ̀ àtúntò ńlẹ̀ Yorùbá, olóyè Sunday Igboho sọ pé bàbá wa o, bàbá wa o, ẹ wá gbọ́ ohùn lẹ́nu Ààrẹ Ọ̀nà Kakanfò. Bá mi Lámídì Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́ tó wàjà, tó kù bá ń wẹ̀yìn, tẹ́yìn náà bá gbọ́ wo voice tí Gani Adams sọ lórí ọmọ yín Sunday Igboho. Ọmọ Yorùbá mọ̀ pé ẹ ti gbọ́ ní many places sí o, ṣùgbọ́n ẹ̀ ní pé kí Yorùbá Wuyì náà wá sọ tiẹ̀. Analysis ti wá máa lágbára akálòlò for that matter. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Gani. Sọ̀rọ̀ o, ẹ jẹ́ agbọ́ o, sọ̀rọ̀ sọ̀rọ̀ òkè o.
Tó wọ́n ti wọnú APC àti thugs.
Tọ́ọ̀gì náà ni. Iṣẹ́ burúkú.
I will send you a letter.
Ó yà ń gbọ́.
Táwọn pípọ̀ yìí kọ sí Tinubu pé kí ni Tinubu wọ́n ìta ìmọ̀ rẹ̀ ló gbà wọ́n ní bákì káwọn lọ eliminate, wọ́n dẹ̀ sign letter yẹn. Wọ́n kọ sí ilé ẹ̀ ní bọ́dí náà, ó dẹ̀ receive ẹ̀. Àwọn tó wá ń ṣiṣẹ́ ń bẹ̀ náà wọ́n lọ pé àá tó lẹ́tà burúkú rèé. Àwọn sneak kan photocopy wà báyìí. Lẹ́tà yẹn dẹ̀ rí, àwa mo wá jù sí media. Tinubu kò reply pé ó tẹwọ́ òun kò tẹwọ́ òun, kò reply dì mí.
Ìgbà tí Tinubu ò ṣòpònú.
So àwọn yẹn ló yí Ògbòwò ká, lọ́ yí ká.
Ògbówó.
Àwọn ọmọdé tí wọ́n rí pé àwọn yẹn ló wá ń kó mọ́ra, ló kó mọ́ra. The friend of my the enemy of The friend of my enemy is my enemy.
Èbó yìí náà ni.
Ó dẹ̀ ní abẹ́jàjàngbara àwọn eléyìí dẹ̀ rèé, wọn ẹ̀ bá sọ̀rọ̀ jàgbọ́n láti 2000 àfi kọ́ máa bú mi. Nínú wọn ló ṣe interview tó ní ọmọ tápà ní mí pé mi ò mọlé nígbà tá a jọ ń lọlé, tó ní òun sí èso nínú wọn ni òun ló kọ́ sign lẹ́tà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo against ẹ̀. Wọ́n ní kí n bá sọ̀rọ̀, mi ò bá sọ̀rọ̀. Mo ní lọ́lọ́pàá, ó fẹ́ da nǹkan rú ni.
Òun gbọ́dọ̀ ló sign lẹ́tà yẹn, Razak Arógundádé.
Yes, mo sọ fún bàbá láàfin pé irú lọ́sọ̀tò ló ń sọ lẹ́nu tó fẹ́ dá wàhálà, tó fẹ́ dá wàhálà lẹ́ni.
Ẹ máa gbọ́, màá send ẹ̀ sí òun ló kọ́kọ́ sign lẹ́tà yẹn pé kàn pa mí.
Irọ́ rèé.
So, ọ̀rọ̀ Ìgbòho, ẹ wo dáadáa o, níwájú Ọlọ́run àti èèyàn gbọ́dọ̀ kò ń fi alálẹ̀ Yorùbá búra o. Mi ò against ẹ̀. Pàtó ń ṣe tí ò tí ì súnmọ́ ọ̀rọ̀ Tinubu tí wọ́n bá bá mi, mò ń defend ẹ̀. Ìgbà táwọn tí àmì náà máa mo dá lóògbé láyé Gbogbo Nàìjíríà ló máa arrest nígbà yẹn. But tí ń sìn ọwọ́ ẹ̀ ti wọ̀ lára ẹ̀. Àní information tí mo ti ní gan lóru àná gan, ó wà lọ́dọ̀ chief of staff Lagos State táwọn àti lánàá. Ó ní nǹkan tó gbé pè. Ṣé mo fẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń jẹ́ intelligent mi, ó lágbára. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àwọn tó fún mi ní information pọ̀. So ó wà lọ́dọ̀ Táyọ̀, he left there 2:45 ló kò ní ọ̀dọ̀ Táyọ̀ Àyìndé. Chief of staff Lagos State, oúnjẹ ní Tinubu máa ń rán láti coordinate iṣẹ́ burúkú.
Ah. Hey.
Ní ṣe tí fún Tinubu ti pẹ́, òun ló ti fi chief of staff Lagos State fi compensate ẹ̀. He was a former SSS product. Ó di táyà. Ó ṣiṣẹ́ burúkú yẹn fún Tinubu. Sniper ni. Iṣẹ́ tó dẹ̀ gbé fún ni pé kó lọ fi owó yẹn recruit àwọn èèyàn pé kó fi face mi. Ṣé ẹ ti ṣe sọ síta báyìí?
Kò ṣeé sọ síta.
Kò ṣeé sọ.
Ah, ọ̀rọ̀ burúkú kọ̀ lẹ́rìn.
Ẹ̀rọ burúkú.
Ah, ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ń wo ó ti ṣe wọn pé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní, politician máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní. It's not a structural player. So gbogbo ìtọ́ka ń kàjọ yẹn, rally yẹn gan, Tinubu gan ló máa ń kílẹ̀ ẹ̀ máa ti sọ́gbẹ̀ o pé kọ́ lè fi spice mi. Ó clear ọ̀nà fún mi kó tó débẹ̀, wá ti pe àwọn CP, wá ti fún ọ ló pé leave him alone o. Àwọn ọkọ̀ gọ́dọ̀. Ọ̀.
Ààrẹ, kí lẹ fi ìbálẹ̀ ṣe sínú ọ̀rọ̀ yìí?
Ọ̀rọ̀ tí mo sọ yìí o, ọ̀rọ̀ tí mo sọ yìí, either you believe or not, if you are a spiritualist, go and ask. Mi ò parọ́ o.
A máa dífá.
Ó lóye tó ń fún un.
Tó fún Sunday Igboho.
Saddam wọ́n yẹ ní kó tó di pé nìkan bíi 2 weeks ago. Nígbà tí Tinubu ti rí pé mo ti sọ̀rọ̀, tó náà ti roll àwọn propaganda ló ti fi wọ́n ti fi pè lálẹ́ àná. Ó dẹ̀ nìkan tó promise ẹ̀ tó bá ṣiṣẹ́ yẹn.
Ìyẹn chief of staff yẹn.
No, ó ní nǹkan tí Tinubu promise ẹ̀. Ṣé tó bá ti dọ́dọ̀ chief of staff yẹn, Tinubu á wá pè sínú special number, wọ́n bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Kò ní Tinubu ò ní jẹ́ kó ní access so.
Gani Gani.
Kó má dijọ́ wájú pé èmi ni mo gbówó fún, ó máa rányàn sí wọn ni. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Àmọ́ bẹ́ẹ̀, kò tẹ̀ ní yọjú, kò tẹ̀ ní dàbẹ̀ kó tẹ̀ mọ́ owó mẹsẹ̀ rárá àtọ̀.
50 million ní Tinubu ní kí chief of staff yẹn, ìyẹn tí yọ 5 million mẹ́. Gbàdá àwọn Sunday ń lọ, wọ́n bá tẹ̀sí Tinubu pé ó ṣe o.
Sunday.
Ó di fún àwọn ní àwọn ti gba 45 billion yẹn o. Bí Tinubu ṣe pé chief of staff pé ṣé 50 million mo ní kó fún why five, why tí 45, báwo ló ń jẹ́ 45 million sí? Bí yẹn ṣe bínú pé àwọn ògbóró pé ta ló ń fẹ́ pé ọ̀gá pé òye báyìí mo fún yín. Ìyẹn ti ìjà yẹn ti lọ láàrin wọn báyìí.
Ah.
Kẹ́ ẹ lè mọ̀ pé mo ní akóyè 50 náà ẹ̀kọ́ fún 45 náà fún. Òun wá text Tinubu pé ẹ ṣé o, wọ́n ti fáwọn ní 45 million.
Ṣé bẹ́ẹ̀ ní Tinubu ò fún wọn nọ́mbà?
Tinubu wá pè ṣé ọ̀sán àgbàdo.
Irọ́ rèé o.
Why 45?
Ìgbowó.
Ìyẹn ṣáà sọ̀rọ̀ wọ́n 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 kan. Ìyẹn bá pe àwọn ògbó padà pé wáyé tó ṣe wá ń pè ọ̀gá pé 45 mo fún ẹ tó wá ń sọ.
Ìyẹn náà tún máa dá wàhálà láàrin wọn báyìí.
Ẹ bóyá rí nìyẹn.
Ẹni bá dalẹ̀ máa bálẹ̀ lọ ni.
Bẹ́ẹ̀ ni, àṣẹ kò ní sàmì.
Exactly. So ẹ má gba ọ̀rọ̀ yẹn gbọ́ o. Ẹni tó ti ń sọ kọ́tọ̀kọ̀tọ̀ pé kí Tinubu wá ṣe president. Wọ́n ti ń kàbá fún Tinubu lọ́wọ́lọ́wọ́ o. Tẹ bá gbọ́ Dára Show tó jẹ́ girlfriend ẹ̀ tó máa ń ṣiṣẹ́ fún, tó máa ń bú wa. Ìyẹn náà sọ pé Tinubu máa gbé ìwà láìpẹ́ yìí. Wọ́n á di president. Tinubu lọ́dẹ̀ issue communique lánàá pé àwọn ò fẹ́ gbọ́ kankan lórí self determination, àwọn ì support the restructuring. Mi ò mọ bẹ́ẹ̀ ará lóyìnbó ṣe gbọ́kànlé ẹ. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́kànlé yàn, ẹ̀kọ́ wo ìpìlẹ̀ṣẹ̀. Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ah. Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ẹ lọ wádìí ní gbogbo diaspora, ẹ béèrè lọ́wọ́ any group kan pé ṣé wọ́n fún mi lówó rí? Mi ò nígbà. Ẹ YOB tá à ń ṣe gbọ́, èmi ni màá ti dáwó tèmi. Yorùbá One Voice tó wà ní diaspora ṣe pé èmi wà lára tó dálẹ̀, màá ti dáwó tèmi.
Arógo.
Ó, ẹ má gbọ́kànlé ọ̀wọ́ yẹn o. Ọ̀nà tọ́lọ̀ máa gbà yọ sí wálẹ̀ o.
Àmì Ọlọ́run.
Ẹ má gbọ́kànlé o.
Ẹ ṣáàjọ tó Ọlọ́run, èmi á pé bàbá lọ́la.
Màá pè bàbá lọ́la. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wo bá ṣe lè yanjú ọ̀rọ̀ yìí.
Ẹ má gbọ́kànlé rárá torí iṣẹ́ tó fẹ́ ṣe, Owó yẹn, wọ́n ń da owó yẹn pọ̀ kó dà kíní yẹn rú.
Ẹ ti sọ tẹ́lẹ̀. Abẹ́rẹ́ Ọlọ́run.
Ó dàrú. Owó ni o. Owó ni o, bó ṣe ń gbà káàkiri nígbà tó ṣe politics nìyẹn. Èmi tó ojú ti sọ ọgbọ́n èèyàn tó jẹ́ fún yín, gbogbo ẹ̀yin bó ojú dúgbà yẹn. Ìwọ sọ. Bó ṣe wá ṣiṣẹ́ fún PDP ní Èkìtì, tó ti gbowó Tinubu, tó ti kọ́ àwọn pé káwọn sọ pé IG fẹ́ pé àwọn pé IG fẹ́ wá arrest àwọn tó ní tó parọ́ fún àwọn PDP eléte ní Sunday guy ni.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run ala gbogbo wa ń bẹ̀ lágbára Ọlọ́run. Ẹ bá mi send kínní yẹn.
Àṣẹ.
Àmì o, social media ló pọ̀ bí ń tàn yín jẹ. Social media ó kàn fún ọ sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tó kàn ń sọ̀rọ̀ tó social media. Ó lè ti fáwọn míì nílẹ̀ pé màá fún nílẹ̀ tó fi ń tàn àwọn yẹn tó ń larí mọ́. Ọ̀dẹ̀ mọ̀ pé mo ṣòro bú ẹni tó bá bú mi, ìpìlẹ̀ṣẹ̀ máa ìgbẹ̀yìn máa ń kóró ni.
Èèyàn mélòó fẹ́ pa?
Ẹ ṣé gan ni, ẹ ṣé.
Wọn ló ń ṣe, ó ti tó.
Ó ṣe níyẹn o.
Ẹ máa tún pè yín.
Ẹ má fọkàn sí bọ̀bọ̀ yẹn tẹ́ bá fẹ́fẹ́ Yorùbá, mi ò ní kẹ́ support mi o.
Àlọ́.
Ẹ bá wọ̀ kó wá ṣe kí ẹ lọ wá gbòde support. Ẹ má fọkàn sí Sunday o. Ẹni tó dẹ̀ shock mi jù lálẹ́ àná. Fídíò tàtírí bàbá Akíntóyè tó ti ní tán bá ní kó ń ṣù sí president, Tinubu lòun á fẹ́ kó jẹ president Nàìjíríà. Nínú interview táwọn ará àwọn kọ́kọ́ gé wọ́n bá ti kiri ẹ̀ wọ́n bá ẹ́.
Bẹ́ẹ̀ni. Wọ́n sọ bẹ́ẹ̀, mo gbọ́, mo gbọ́.
Ah, mo wo fídíò ẹ̀ báyìí, mo bá mo láti fún èèyàn mẹ́wàá pé ayé ẹ wo bàbá yìí tẹ́mi ẹ bàbá tí mo gbẹ̀rí ẹ̀jẹ̀ lórí ojúmọ́ ẹ̀ pé ó lè kú torí self determination.
Mo gbọ́, mo gbọ́ fídíò yẹn.
Ẹ dẹ̀ mọ̀ pé bàbá yẹn àti Sunday ti jọ ń ṣiṣẹ́ papọ̀. Ó ṣeé ṣe, ó ní ọ̀nà tí Tinubu á máa fi ṣẹ́tò òun, ó ní ọ̀nà tó máa fi ṣẹ́kù Sunday, ẹ ṣiṣẹ́ fún mi. Yorùbá máa ń tọ̀yàn ní 9 minutes báyìí, wọ́n kàn yọ ṣọ́ọ̀tì lẹ́sẹ̀ yọ ni. Wọ́n máa ń tọ̀yàn ní.
Arógo àti kẹran mérò.
Wọ́n lè wá, wọ́n lè travel kó Nàìjíríà.
Ó ga o.
Ó ga gan ni.
Wọ́n bá ti dàrú tán. And nǹkan tó ń jẹ́ irọ́, irọ́, irọ́ lórí irọ́, Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wàhálà.
Tó bá parọ́ mọ́yàn, irọ́ yẹn á dẹ̀ lẹ̀ mọ́yàn báyìí. Iṣẹ́
Jagaban, where you dey?
Tí ò ní kúrò. So irọ́ yẹn gan ló ń kọ́ wọn báyìí pé kọ́ máa pa. Ẹ wo ọjọ́ Níjọ́ Friday, wọ́n bẹ̀rẹ̀ sí ti àwọn èèyàn social media.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Ó ti gbé ààrẹ ti gbowó lọ́wọ́ Àtíkù ní o. Mi ò torí fẹ́ support self determination ní o. Àwa ní kọ́mọ̀ kan tiẹ̀ lọ bá wọn lóògbé. Ṣé Àtíkù gan-an yóò tí rojú aráyè wọnú PDP? Àtíkù tó ń gbádùn ara ẹ̀ ní Dubai. Ìjọ òun mo ti fojú rí Àtíkù gbègbè.
My eyes dey push me.
Kí ló fẹ́ pàtíkù kan? Ṣé mo fẹ́ ẹ́?
Mo ní sọ́tẹ̀ ráyè ti tiwọn lọ́wọ́ tó wà yìí.
Ẹ́ ṣé wọn PDP bá dẹ̀ fẹ́ múyàn ní 2022, ṣé wọ́n ronú Àtíkù wọn láti mú? Ó ní ẹ̀kọ́ lánàá, ẹ̀kọ́ pa irọ́ yóò fún ọ̀dẹ́ Àtíkù àfihàn ní 100 million nígbà election kan tó fihàn 100 million.
Àtíkù tó ná dọ́là sí.
2 years tí wọ́n ti mọ ibi tí Nàìjíríà ń lọ.
Bẹ́ẹ̀ni, àti mọ̀ ibi tó ń lọ o, kọ́nà ń ṣàánú fún wa.
Ẹ̀jẹ̀ wa ẹ wá Sunday tó dẹ̀ ní kọ́ lọ́ máa parọ́ yẹn. Èyí tó máa ń sọ pé ọ̀gá wa ní ààrẹ o, kíní kan, irọ́ ni o, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ o. Strategy ni o. A sọ̀rọ̀ níta bí ìgbà pé òun gbà fún mi, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ tó ráwa náà láwọn tó ti close mọ́.
Ó ga o.
So ọ̀rọ̀ yẹn Is ní Ọ̀yọ́ State is most dangerous person ní Ọ̀yọ́, ní ilé sọ Èkó.
Ó ga gan ni. Sunday Igboho, ó ti yé, ó ti clear báyìí.
Ẹ má di bẹ́ẹ̀ lé lórí o. Ẹ má di ọkọ̀ yín sí rárá rárá.
Ó ti yé wa báyìí.
Di jẹ́ ọwọ́ Tinubu ti rà á.
Hey!
Ìyẹn tó bá rí mi surprise tó máa fún onílé kan ní Lẹ́kí àti 200 million. Ó yẹ kó alẹ́ o. Òun dẹ̀ máa bá àkẹ́ pẹ̀lú spiritual. Tí n bá sọ̀rọ̀ ẹ síta, òun wá wò pé báwo lọ̀rọ̀ yìí ṣe kò sí kankan, gbogbo conversation kò sí ètò yẹn gbogbo nǹkan tí mo sọ yìí.
Wọ́n ti ń sọ Sunday tipẹ́.
Ọlọ́run kó wá ṣàánú fún wa báyìí. Tálá fẹ́ gbọ́kànlé báyìí o tó lọ́wọ́ rẹ̀.
Àmọ́.
Tálá fẹ́ gbọ́kànlé báyìí.
Àmọ́.
Ẹ Ọlọ́run, ẹ̀yẹ máa wò náà. Ṣẹ́ni ibi tí ẹ̀dá bá fi ọkàn sí kọ́ lọ́lọ́run máa ń gbà yọ.
Bẹ́ẹ̀ni o. Ah,
Abẹ́rẹ́ Ọlọ́run.
Tó ti mọ̀ tọ́rọ̀ máa lébi sí.
Ó dẹ̀ mọ bí tó máa gbà yọ. Ó máa gbà yọ. Ó dẹ̀ mọ bó ṣe máa mú, ó mọ bó ṣe máa mójú ojú ọ̀nà tẹ̀, ó mọ bó ṣe máa fojú ẹ̀ gbójú.
Èyí tí mo mọ̀ tí mo entertainer yẹn, entertainer lọ́pọ̀ entertainer yẹn ni pé ìdí nìkan. Gbogbo rally tó ṣe, gbogbo àwọn tó wọ́n fún wọn lówó, wọ́n fún wọn lówó wá síbẹ̀ ní bí 100, 120. Ṣé wọ́n fẹ́ la ẹgbẹ́ Yorùbá Republic yẹn? Ó lè ṣáàtà wọn from one state to the another. Wọ́n bá yẹ níbẹ̀, wọ́n wọ bẹ́ẹ̀ sọ́jọ́ gbogbo láti ti media sí. Yorùbá tó bá fi sọ̀rọ̀, ẹni tó máa construct story yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́, òun ló construct yẹn, wọ́n kàn fi sí media.
Ìṣòkì o.
Pé kó ṣe wíwà tó Nàìjíríà máa pín. Kó wọn lọ fi gba ticket lọ́wọ́ Buhari ni.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ó fẹ́ fi gba ticket pé kí Sunday máa dàrú, kó lè fi gba ticket lọ́wọ́ Buhari. Kò believe lórí ilẹ̀ Yorùbá tọ̀, ó dẹ̀ fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ní kò fẹ́ gbọ́ o. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kò tẹ̀ fẹ́ gbọ́ kan, wọ́n ní kò fẹ́ gbọ́.
Òun ló lo Sunday o. Ó fi Ọlọ́run bá ṣẹ̀rí, ó bá parọ́, ó fi Ọlọ́run bá ṣẹ̀rí bí mo sọ fún yìí, òun ló lò ó.
Òun ló ń lo Sunday.
Ok.
Ah,
A máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ má fọkàn sí rárá.
Mo ní láti mú mi.
Sunday ń ṣàrẹ̀ rárá rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀sí lè pé bàbá yẹn tó ọ̀dà ìyẹn, gbàgbé Sunday. Owó ni ọ̀wọ́ yẹn wá o. Owó àti political power. Ó gbowó lọ́wọ́ ilé, kó gbowó lọ́wọ́ ilé. Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó.
Hey!
Unconfirmed report, àwọn kan dáhùn sọ pé wọ́n ló wà náà tó pa Bọ́lá Ìgè.
Ah!
Mi kò dá mi lójú o, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé ó wà náà tó pa Bọ́lá Ìgè náà.
Ah, ààrẹ, you need to provide àwọn tó sọ fún yín. À ń bọ̀.
Gbogbo náà làṣírí ẹ̀ sì máa tú.
Ó wà lára Ẹ́.
Mo ní gbogbo náà làṣírí ẹ̀ sì máa tú, wọn ò lè mú jẹ.
Ah!
Kí lèèyàn ṣe sí kọ̀kọ̀ tó náà bá wọn? Kò sí.
Olóòótọ́ ni ẹ rẹ́sì máìdí kò lọ́rọ̀ ọ̀bọ yẹn.
Hey!
Ẹ gbàgbé o.
No problem, àwọn máa ṣe lórí ẹ̀.
Ẹ gbàgbé o. 2:45 lánàá ló tó kù lẹ́kọ̀ọ́.
Hey!
Wọ́n kó yẹn fún.
So alẹ́ ló sì gbowó yẹn.
50 million lọ ní kí.
50 million.
Alẹ́ lánàá ló sì gba owó yẹn, àbí?
Òru àná ní 2:45 ní òru. Ó kúrò ní Ìbàdàn ní after 12, ó dé kó, ó dẹ̀ ṣe meeting yẹn tán, ó dẹ̀ gbowó yẹn fún, ó dẹ̀ bá through fóònù tí ọ̀sán àbúlò, ó fi bá Tinubu sọ̀rọ̀.
Ó ga o.
Tinubu ò sí mbẹ́ o. Hòtẹ́ẹ̀lì sínú ọ̀sán yẹn ní Kẹjà dẹ̀ náà ti ṣe meeting yẹn bẹ́ẹ̀ náà ti ó lóòtẹ́ẹ̀lì kan ní Kẹjà mẹ́ẹ̀.
Hey.
Táyọ̀ Àyìndé.
Chief of
Òun náà ni Tinubu máa rán sí àwọn 10 million boys tó náà fẹ́ pa mí yẹn. Òun ni Tinubu máa rán sí wọn. Tinubu ti wá ní káwọn yẹn lọ so papọ̀ mọ́ Sunday sì kọjọ papọ̀
Kó wá pè yín nìkan.
láti face mi.
Ìrọ̀ nọ́mbà akọ̀gbọ́n.
So tẹ bá rò pé hostility yẹn máa tán, kò lè tán bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Irọ́ oríṣiríṣi. Àlùmọ́rògùn tí ní ká máa pè sórí kíní pé àwọn ọmọ tó ń mú yẹn o, kí ló dé, ààrẹ ti gbowó, kò rí wọn release. Wọ́n kàn sọ̀rọ̀
Mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀.
Ààrẹ ń gbowó lórí ọmọ tó wà tó lè ṣe àṣà ń gbowó lọ́wọ́ èèyàn fi ṣe struggle lọ́dọ̀ tiwa ni. Bí wọ́n bá ṣe meeting YOB.
Mo lọ́dọ̀ bá case wọn dé gan. Ẹ jọ̀ọ́, mo náà bá case wọn dé torí kíní yẹn, mo ti fi first sílẹ̀ fún yín lórí ẹ̀ náà. Mo náà bá case yẹn dé, ṣe rántí pé mo pè é pé jọ.
Ṣẹ́rí Case wọn gangan, ọwọ́ Ọ̀yọ́ State government ló wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn court bẹ́ẹ̀ strike. Wọ́n strike. Ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. And when there is a case in court, kò sí agbára tó lè lò àfijọ́ tí judiciary bá fún colonization. Ọ̀rọ̀ ìjọba ni tó wá tọ̀rọ̀ individual ni. Ah, àìmọye murder case kẹ tí Sunday ndidi tó tó wọ tó ń yọ rẹ̀, àwọn èmi wà lẹ́wọ̀n báyìí ní àwọn tó lò.
Ẹ o.
Èmi wà lẹ́wọ̀n bẹ́ẹ̀ pé wọ́n ti dá wọn gbére fún lórí case òun yọ rẹ̀. Òun lo political power láti fi yọ rẹ̀, political interest. Àwọn ẹ̀ koríko.
Abẹ́rẹ́ Ọlọ́run. Ó ti sú ẹni tó ń sọ̀rọ̀ gan.
Yorùbá.
Almorif yẹn, Sunday ló ṣiṣẹ́ fún. Almoruf, Dara, Fẹ́mi Ológun, Òṣàtọ́lá, Sunday ló ṣiṣẹ́ fún.
Àwọn gbogbo àwọn ẹ̀yìn Sunday náà wà. Ẹ̀yìn Sunday náà wà.
Tó shock yín.
Àwọn ọmọ bá ṣe máa yanjú ọ̀rọ̀ yìí, aláàtúwá bá ṣe máa yanjú ẹ̀ kí Yorùbá má kú sínú oko ẹrú torí àwọn ọmọ wa.
Kò sí nǹkan kan tó máa yanjú, kóòtù àkílẹ̀, ẹ̀yin ẹ máa wòrán tí. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ọ̀gbọ́n yẹn wọ̀ yín láyà, ẹ̀yin ẹ máa wòrán.
Torí inú mi ò dùn, inú mi ò dùn láì pẹ̀lú bọ́ọ̀lù.
Kò mọ̀ pé Ọ̀tọ̀ ó máa níyànjú, ó máa níyànjú tí ẹ bá ti ń jàjàǹgbara lọ. Àwọn tó ń ba ìdílé wọn á rà kan náà, àwọn oníjàǹgbara ṣáájú kò sọ́gbọ́dọ̀ ẹ fẹ́ ṣe náà.
Ó shock wa bákan.
Wọ́n máa ra àwọn kan.
Ìyá ò lè ṣe kó má ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Ó máa ṣẹlẹ̀.
Adamu the man.
Àmàlẹ́ tó máa lọ tàwa, àmàlẹ́ tó máa tàwa nù pàápàá, àmàlẹ́ ẹni tó máa tàwa nù wọn pàápàá.
Exactly. Nínú leading force bíi mẹ́rin, wọ́n á wẹ́ nìkan tó yẹ pé wọ́n láìpẹ́ owó tó ń rà láti máa cause confusion, but ẹ̀yin lẹ́ máa wọ̀ bẹ́ẹ̀ máa handle ẹ̀ tẹ́ máa sọ̀rọ̀ lọ.
Lágbára lọ, a máa rọ́nà lọ.
Ọ̀yá.
So kò sí wàhálà.
Kò sí wàhálà. Ṣé
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé.
Màá tún pè yín ó, máa pè yín. All right, ẹ ṣé. Yeah.
Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ wá mú irọ́, ẹ wá ń yí lẹ́gùsí, ẹ wá mú irọ́, ẹ wá ń yí lẹ́gùsí. Kí ló dé? Ọmọ ayé, ṣé you don see the man, the man, the man, the man, the man? You don see the man, the man? Ààrẹ, na you be the man. Ah! Ẹ pa fọ́ nínú rọ, ẹ pa yálà nínú rọ, tó má níyàn pa àgbákò irọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò, ah! Bàbá Aláàfin Ọ̀yọ́ tó kù bá ń wẹ̀yìn, tẹ́ bá gbọ́ ohun tí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ yìí, I know how you will feel. Bàbá ó ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò pẹ̀lú ẹ̀yìn ọmọ OPC. Voice tẹ̀yìn èèyàn gbọ́ yìí sìn, voice tí ó ti lé lọ́dún 3, wọn ò tí voice 2021 ni, wọn ò tí ì mú lọ sílé olóyè Sunday Igboho rárá, tí Ààrẹ Ọ̀nà Kakanfò ti pa àgbákò irọ́ yìí wípé olóyè Sunday Igboho, Tinubu ló ń ṣiṣẹ́ fún, ìjọba ló ń ṣiṣẹ́ fún. Sunday Igboho ń ṣiṣẹ́ fún ìjọba. Ó lọ lé Tinubu, ó lọ gba owó, wọ́n dẹ̀ nìkan lọ pa mọ́lé láì tí ì parí iṣẹ́ tí wọ́n gbé fún o. Kí làgbákò rọ̀? Kí ló dé tẹ̀ ń da omi ilẹ̀ Yorùbá rú báyìí? À ń sọ fún yín pé òkòtó rọ́ kò í pẹ́ jó tán. Tẹ bá ta òkòtó rọ́ báyìí gbúdúgbúdúgbúdúgbúdú, tó bá máa fi jó báyìí, á kàn sọmọ́lẹ̀ ni. Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé ẹ rántí pé ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ni? Àbí ẹ mọ̀ pé ó lè wà ní record ọ? Ẹ mọ̀ pé ó lè wà lọ́wọ́ àwọn kan? Eléyìí nìkan kọ́ o, àwọn ọ̀rọ̀ míì tẹ́ ti sọ, tẹ́ ti sọ, tẹ́ ti sọ. Now Sunday Igboho, ẹ ló wà lára àwọn tí wọ́n rán lọ pa Bọ́lá Ìgè, and you say you are not sure o, ṣùgbọ́n ní murder case oríṣiríṣi. Ààrẹ Ọ̀nà Kakanfò, mo bí ó ní nǹkan míì tẹ́ fẹ́ gbà lẹ́yìn Sunday Igboho, torí eléyìí tí ń kọjá ìlara, ó sì ń kọjá owú. Ṣùgbọ́n àwọn òpònú afọ́fúngbẹ́mu amùsùà ṣọ̀ǹgọ́ múdìdìrìn dọ̀gẹ̀dẹ̀dúná tó wà lẹ́yìn yín, wọn ò mọ̀ pé ti yàgbẹ́ sábọ́, wọn ò mọ̀ pé ẹ ti ṣu sílé, ẹ ti fìgbẹ́ para. Tí Sunday Igboho bá dìde pé òun fẹ́ sùn yín lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ikú Bọ́lá Ìgè, kò sí wàhálà. Ẹ láwọn kan náà sọ fún yín pé ó wà lára àwọn, but ẹ sure. Maybe kí àwọn ọmọ Yorùbá sọ fún yín pé kẹ́ ẹ provide àwọn tí wọ́n sọ fún yín. Yes, bí kẹ́ ẹ provide wọn, kó wọ́n sọ níta pé àwọn làwọn sọ fún yín o nígbà tí Sunday Igboho lọ pa Bọ́lá Ìgè. So ẹ ti ń ṣọ́ Sunday Igboho káàkiri tipẹ́, ẹ ti ń fa àwọn èèyàn tẹ̀lé ẹ tipẹ́. Yìí tí wọ́n rí, tí wọ́n rí, wọ́n ti wá ń sọ fún yín tipẹ́. Lè ṣe sọ pé òun ló lọ pa Bọ́lá Ìgè. Ìyẹn ò tí ì wá mu. Ẹ mọ time tó kúrò nìbàdàn. Ẹ̀yin èèyàn, ṣe ń dé? Ṣe mọ̀ pé òṣì Ààrẹ Ọ̀nà Kakanfò Dáúdà tó yẹ kó dà wọnú igbó lọ, Dáúdà tó yẹ pé wọ́n ti da omi ìwẹ̀, wọ́n ti dá sẹ́nu kìnìún. Ṣe mọ̀ pé òun náà sọ fún wa níjọ́ kìnìún àná, ó ní bí Sunday Igboho ṣe fò tó fẹsẹ̀ kún àbò lọ́wọ́, sọ pé fọrùn kọ́lẹ̀ ni, ó lọ sọ́dọ̀ nọ́ọ̀sì, ó ń sunkún. Ṣé mọ̀ pé Dáúdà láwọn mọ̀ sí wọ́n mọ̀dọ̀ nọ́ọ̀sì tó lọ, so wọ́n ti ń sọ tipẹ́. July 1st wà suspicious. Mo sọ ní last show mi, July 1st wà suspicious. Who knows? Ṣe mọ̀ pọ́n náà káwọn babaláwo wá sí July 1st nílé olóyè Sunday Igboho 2021? Sunday Igboho ṣiṣẹ́ fọlọ́ṣèlú, wọ́n dẹ̀ tún ní kún lọ pa. Sunday Igboho ń ṣiṣẹ́ fún APC. Buhari ni president o, Buhari ló tún ní kán lọ ka mọ́lé. Àgbákò irọ́ rè yìí. Eléyìí pọ̀, eléyìí pọ̀, ṣùgbọ́n kò jọ àwà kan lójú torí kò ń ṣe nì, kò ń ṣànà. Ẹ̀yin lẹ mọ̀ iye aago tí Sunday Igboho kúrò nínú ilé ẹ̀. No, ẹ jẹ́ àrò dáadáa. Ààrẹ, ẹ mọ̀ iye aago tó kódà ìgbà tó báyàwó ẹ̀sùn, ẹ mọ̀ iye aago yẹn àbí kò parí? Yes, ẹ wo tẹ̀tẹ̀ tí ń tẹ̀lé Sunday Igboho bọ̀, tẹ̀ tí ń fìyàn ṣọ̀bọ̀. Ìgbà tó báyàwó ẹ̀sùn, ẹ mọ̀ gbà yẹn. Ìgbà tó ṣe gbá, ẹ mọ̀ gbà yẹn. Ìyàgò tó kò nìbàdàn, ẹ ti sọ fún wa. Ìyàgò tó dèkó, ẹ sọ fún wa. Iye tó fún ní 40 50 mi. Ṣé Tinubu gan gbọ́dọ̀ gbọ́ eléyìí tẹ́ ẹ sọ ẹ̀? Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé Tinubu gan gbọ́dọ̀ ṣe fẹ́ da omi àlàáfíà lẹ Yorùbá rú ni? Ṣé mo pé voice yìí ti wà ńlẹ̀ ti pẹ́? Ìjọ tẹ́ ti ṣe ẹ̀hún voice call yìí, ìjọ ìwọ̀n kan ló ti leak out. Mo fọ́nà bá tó ní mí, mo fi búra fún yín. Ṣùgbọ́n àwọn kan ní àlàáfíà lẹ Yorùbá la fẹ́, àlàáfíà lẹ Yorùbá la fẹ́. Wọ́n dẹ̀ ń pàdé fún yín, wọ́n dẹ̀ ń bò yín, wọ́n ń gba òròmọdìyẹ yín lọ́wọ́ kú ẹni wọn ò jẹ́ kẹ́ lọ sí àtàn lọ́jẹ̀. Àwọn kan ti ń bo kínní yìí tipẹ́. Mo fọba tó ní mí búra. Ẹni tẹ́ pé gan kò mọ̀ pé voice wà ń ta. How come? Báwo lẹ ṣe ṣe mi? Ah, well, àwọn Yorùbá máa decide ní comment section tó yẹ kí wọ́n ṣe fún yín lórí àgbákò rọtẹ pa ẹ̀, especially lórí ikú Bọ́lá Ìgè. Àṣírí titún náà nìyẹn. Bóyá àwọn family Bọ́lá Ìgè wọ́n ń ṣàdọ̀pọ̀ lọ́wọ́n ọba ẹni tó pa bàbá àwọn, Ọlọ́run bá wọn mú. Àtẹ̀wá dúpẹ́ fọlọ́run sí pé ẹ̀yin mọ àwọn tí wọ́n mọ̀ pé Sunday Igboho lọ síbẹ̀ lọ pa Bọ́lá Ìgè. Ẹ máa provide àwọn yẹn. Àwọn yẹn máa wá sọ fún àbí èèyàn ọmọ Yorùbá tẹ̀ ń gbọ́ mi, àwọn yẹn máa wá sọ fáyé bí wọ́n bí iṣu ṣe kún o, bọ́bẹ̀ ṣe pa o, wọ́n ṣe lọ sílé Bọ́lá Ìgè tó ṣe lọ pa. Ààrẹ, ó mà ṣe. Kàkà kí ewé àgbọn ọmọ Yorùbá dẹ̀ kókókó báyìí, kókókó báyìí, kókó báyìí ló ń le. And you are fond of something. Ẹ mi ò ṣe é bú o. Tí wọn bá bú mi, ìpìlẹ̀ iṣẹ́ máa bàjẹ́ ni o. Mi ò ṣe é bú o. Ọlọ́run tó dá wa à ń bu. Ọba tó ní gbogbo ayé tó lọ́run, ayé ń bu. Èèyàn mélòó gan lẹ fẹ́ fagbára yín pa? Ẹ pa táyé, pa Kẹ́hìndé, pàdé owó ẹ padà. Ta lẹ fẹ́ jàre Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí? Mi ò ṣe é bú o. Ẹ tó máa bú mi, ìpìlẹ̀ iṣẹ́ máa bàjẹ́ ni. Yìí tẹ́ ẹ sọ ní kọ́nà nìyẹn. A rí níta gbangba náà. Tí àwọn bá ti bú yín bá, àwọn ọmọ yín máa bọ́ ọ̀tá, wọ́n bẹ̀rẹ̀ sí ní fàṣẹ bánu. Bàbá aláṣẹ, bàbá aláṣẹ of Nigeria Limited, àṣírí padà tú. Ẹ̀ẹ́dá ń kọ́nà, ẹ̀dá ń tà. Ẹ wá ayé yín. Ààrẹ Ọ̀nà Kakanfò, I am very sure pé bí kíní ṣe ń circulate online nísìn, torí ní tílẹ̀ bá mọ́, Ọlọ́run jí wa re, a máa fi ṣe live show. Àwa kan ti wà míṣẹ́ látara tó ká délé ní ká jù sílẹ̀. Tílẹ̀ bá mọ́, máa fi ṣe live show. Àwọn yẹn máa pè wọlé. Ṣé àwọn ọmọ yẹn wọ́n yẹn sọ pé à ń pè wọlé ni? Àwọn yẹn ń pè wọlé sórí show Yorùbáwùyí. Àwọn yẹn wá pè wọlé. Bó jẹ́ 3 hours, máa fáwọn èèyàn láyè. Bá mi share fídíò yìí kẹ́gbọ́dé ti gbọ́ voice yẹn kalẹ̀. Kó yẹ pé analyse, ẹ̀yin tẹ́ bá pè wọlé nìkan lè máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ bá wa share kó dọ́dọ̀ wọn ipe Yorùbáwùyí, I invite yín to my live show láàárọ̀ lálágbára Ọlọ́run ọba. Ẹ máa jókòó, ẹ máa gbọ́n táwọn Yorùbá máa sọ nípa yín. Ẹ máa wá sí comment section, máa wọ táwọn èèyàn máa sọ nípa yín. Àwọn nọ́mbà ẹ̀rù yín, èmi ẹ̀ lẹ́fẹ̀ẹ́ pa. Ẹ lè pa ẹnì pẹ́kẹ́ ẹnìkan tẹ́ lè pa nílẹ̀ Yorùbá mọ́ òsì, pẹ́kẹ́ tẹ́ lè pa mọ́lẹ̀ Yorùbá òsì. Àwọn ọmọ yẹn kò máa gbáta kíní káàkiri ni. Ìṣẹ̀dá àwa tí yà ń jẹ lẹ́yìn òdì, ìṣẹ̀dá àwọn tó wà Nàìjíríà tí wọ́n ń jí gbé, àwa gbà kẹ́ pa wá, ẹ pa wá. Ẹlẹ́dàá tí wàá máa wá gbé agbémù ní irú dání, á máa wò yín.
Ṣì o, ó ṣe lára ọmọ tó ń jẹ eru. Tí Yorùbá bá wòyàn títí máa ní ó máa ṣe o, ó ṣe lára ọmọ tó ń jẹ eru, ó ṣe lára ọmọ tó ń jẹ eru yín. Ọ̀rọ̀ mi àti yín ó di ọ̀la. Yorùbáwùyí lèmi ń jẹ́, Yorùbáwùyí lórúkọ mi. I am the one and only Akálólú of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá mọ́jọ́mọ́ lọ. N tẹ́yìn náà bá rí sí ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ yìí, bá wa kọ sí comment section. Ìpàdé di ọ̀la. Ọlọ́run fojú re mọ́ gbogbo wa. Ààrẹ ẹ̀hẹ́ pa fó. Ààrẹ Gani Adams ó pa yálà nínú rọ, orí ibú rọ ó ń pa ṣégèrọ, ó ń pa Gani ọkọ̀ rẹ̀ síwájú. Next show, torí Ọlọ́run.